Wọ́n fẹ́ tàn wá jẹ ní wípé Ìgbò fẹ́ gbèkó gbèkó. Báwo? Èmi á wà ní Labour Party, wọ́n á bí ìyá aláya ẹnìkan re wípé Ìgbò fẹ́ gbèkó. A lè gba. Ọlọ́run ti fún wa lẹ́kọ̀ọ́. So nǹkan tó ń sọ fún wa sì ni pé tí Ṣèyí Tinubu àtìyàwó ẹ̀ tán bá bímọ, ọjọ́ tọmọ yẹn bá lóun fẹ́ ṣe governor lẹ́kọ̀ọ́ yìí, wọ́n máa sọ pé kò ń ṣe Yorùbá. What nonsense is that? So ìjà tá à ń jà sí nìyẹn, wípé tán bá ti ṣe fún Gbádébọ̀, ó máa kan Ṣèyí lọ́jọ́ kan. Excellency Governor Sanwó-Olú, bàbá wọn àti ìyá wọn, Ogun State náà ti wá, á dúró tí wọn. Àwa tá a jẹ́ ọmọ Èkó, àṣẹ lẹ́yàmẹ̀yà. But ìgbà tí kan náà àwa wá jáde, ẹ̀yin wá ní kò ń ṣe Yorùbá. Báà la ṣe ń gbọ́ yẹn? Ṣé rí àwọn Lagos Island, wọ́n ní láti dìde, wọ́n láti dìde, wọ́n láti dìde, because Rhodes-Vivour family yẹn, family tó lórúkọ lẹ́kọ̀ọ́ yìí, family tó ti ṣiṣẹ́ sẹ́kọ̀ọ́. Nísìnyí àwọn èèyàn wá láti mọ̀ pé ilẹ̀ family wọn, ilẹ̀ family àwọn Rhodes-Vivour, ilẹ̀ wọn náà fún Lagos Island kan fi kọ́ City Hall. City Hall tó ń wọ̀ yẹn, agboolé Rhodes-Vivour nìyẹn lẹ́kọ̀ọ́. Wọ́n filẹ̀ yẹn lẹ́gbẹ̀ẹ́ kan kọ́ City Hall síbẹ̀ ni. So ìgbà tí wọn bàbá bàbá wọn filẹ̀ wọn sílẹ̀ kan fi kọ́ City Hall, Yorùbá ni wọ́n gbà yẹn. Bọ̀ nísìnyí tán fẹ́ gbà tán sọmọ wọn fẹ́ ṣe governor, kò ń ṣe Yorùbá mọ́. Ẹ jẹ́ ká lo làákàyè sọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ ìsọkúsọ ni, ọ̀rọ̀ tó burú jáì ni nǹkan tó ń ṣe yẹn. Èèyàn méjì náà fi ń bájà, wọ́n fi ń bá ọ̀dọ́ jà, wọ́n fi ń bá àwọn ọmọ Èkó jà, torí inú ń bí wa ìpè ìkànnù wa ti jáde láti gbapò tí gómìnà. Wọ́n dẹ̀ ń sọ pé kò ń ṣe Yorùbá. Ọmọ tí ò bá gbọ́ Yorùbá, ṣèbá àwọn ìjọba ló yẹ kó ṣe ní school kán lè máa kọ́ ọmọ ní Yorùbá. Bàtà àbá ti ṣe yẹn táwọn ọmọ wa wá gbọ́ Yorùbá, àwa sọ pé ọmọ tí ò bá ti gbọ́ Yorùbá yẹn ò dẹ̀ ń ṣe Yorùbá mọ́. Èmi ò mọ wọ́n yẹn sọ yẹn. Orúkọ mi ni Ọláwálé Olúwo, ọmọ bíbí ìlú Ẹ̀pẹ́. So ọmọ onílẹ̀ lẹ́kọ̀ọ́ ni mo jẹ́. Èmi ni kọmíṣánná fún iṣẹ́ agbára àti epo rọ̀bì àti ìwàkùsà lẹ́kọ̀ọ́ ní abẹ́ Governor Akínwùmí Ambode. So kọmíṣánná ni mo jẹ́ lẹ́kọ̀ọ́. Ìgbà tá Ambode lọ, lèmi náà kúrò níjọba. Ní sáà tá a wà yìí ńsìn, sáà òṣèlú tá a wà yìí, èmi ni mo gbé igbá governor, mo gbé àpótí láti ṣe governor lábẹ́ àsíá Boot Party. Ìgbà tá a dẹ̀ rí pé bá ṣe ń ṣe ẹgbẹ́ Boot Party yẹn lọ, tá à ń campaign, tá à ń lọ sí gbogbo ìgbèríko, gbogbo ìlú ńláńlá tó wà lẹ́kọ̀ọ́, àwọn èèyàn wá ń sọ fún wa pé èèyàn mẹ́fà ò lè ṣe gómìnà lẹ́ẹ̀kan náà, pé ká lọ kóra wa jọ. Tá bá dẹ̀ ti kóra wa jọ, ká má ju bíi méjì ọ̀ mẹ́ta lọ, kọ́ wọn lè mú ẹni tí wọ́n bá fẹ́ fi ṣe gómìnà nínú mẹ́tẹ̀ẹ̀ta. So ìdí ìyẹn la wà o. Ìyẹn ni Boot Party. Èmi àtàwọn ọmọ ẹgbẹ́ mi la ṣe lọ parapọ̀ mọ́ Labour Party, èyí tí ọ̀gbẹ́ni Gbádébọ̀ Rhodes-Vivour tó jẹ́ oní ìdíje gómìnà wọn. Now, ìgbà tá a darapọ̀ mọ́ Labour Party, à ń jọ ń ṣiṣẹ́, a ní kí onídíje gómìnà Labour Party yẹn kó jẹ́ aṣojú wa tí gbogbo wa máa jọ ṣiṣẹ́ fún láti gbàjọba lẹ́kọ̀ọ́. Àmọ́ bá ṣe ń ṣiṣẹ́ yẹn lọ, àwọn ẹgbẹ́ kejì APC tán wà ń jọba, wọ́n rí wa, wọ́n tẹ́ńbẹ́lẹ́ wa nípa àwọn yìí ò mọ nǹkan tó ń ṣe. Ẹ̀dẹ̀ rí bọ́lá ń ṣe ṣe báyìí sìn. Níṣẹ́ làwa rò pé tá a bá ti parí presidential election, ó máa di a three-way race táwọn Yorùbá ń pè ní ọ̀nà mẹ́ta. Ó máa pín sọ́nà mẹ́ta: Labour, APC, PDP. Nǹkan tá a bá lọ sí election ti ìdíje ti president nìyẹn. But ìgbà tá a sọ pé ó máa di alábala mẹ́ta, àwọn aráàlú Èkó fúnra wọn ni wọ́n sọ di alábala méjì, tí wọ́n lọ́wọ́n ò fẹ́ mẹ́ta. Wọ́n sọ pé ìdíje yìí, APC àti Labour ló máa di, so that wọ́n á lè mọ ẹyọ kan ní méjèèjì. Ibi tàwa lé ní ìnìyẹn. A dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run. Kò ń ṣe akitiyan wa o, ògo ni ògo, torí Labour tá à ń sọ yìí kò ní structure, kò ní ṣíṣì, kò ní governor, kò ní honourable, kò ní assembly, kò ní kankan, àmọ́ ó ní Ọlọ́run, ó dẹ̀ ní àwọn èèyàn Èkó. Bá ṣe wà yìí, Ọlọ́run máa ṣe, Labour yẹn máa wọlé o. Àwọn tó máa já lulẹ̀, àwọn yẹn ló ń bẹ̀rù. Níṣẹ́ náà ń ṣe bíi pé tí wọ́n bá lulẹ̀ l'Ékòó, bíi pé ṣe láyé máa parẹ́. Ayé ò lè parẹ́. Ẹ̀yin kọ́ lẹ máa kọ́kọ́ lulẹ̀. Ẹgbẹ́ oríṣiríṣi ló ti lulẹ̀ ní Nàìjíríà, ló ti lulẹ̀ ní state. Àmọ́ nǹkan kan wà o. Ṣe rí, téèyàn bá lulẹ̀, kò ń ṣe òpin. Ọ̀gbẹ́ni tó ń pè Kwankwaso tó jáde fún president lẹ́nìí lábẹ́ àsíá NNPP, ìgbà tó ṣe term ẹ̀ tán, ó lulẹ̀. Ṣẹ̀kàrà ó gbà lọ́wọ́ ẹ̀. Ṣẹ̀kàrà ó ṣe ọdún 8. Lẹ́yìn ọdún 8 yẹn, Kwankwaso náà tún bọ́ síbẹ̀ padà, ó ṣe second term ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ti Fáyọ̀ṣe ṣe rí lẹ́kìtì. Ó ṣe term kan, ó lulẹ̀. Fáyẹmí wá, ó ṣe tiẹ̀ náà, ó lulẹ̀. Fáyọ̀ṣe tún gbà padà, ó parí tiẹ̀. Fáyẹmí náà tún gbà padà lọ́wọ́ ẹ̀, ó parí tiẹ̀. Nǹkan tó ń pè lóṣèlú nìyẹn. Tó bá ti lulẹ̀, wá tún lọ ṣiṣẹ́, ọdún 4 tún máa dé. So ó yẹ ká ṣọ́ra, nítorí tá a bá ń sọ pé a fẹ́ gbàjọba, àbá ti wà ń jọba, a fẹ́ kúrò ń jọba, a máa torí ẹ̀ a máa sọ Èkó di ẹlẹ́yàmẹ̀yà. Nǹkan burúkú ni o. Tó bá dá gbá, Ọlọ́run má jẹ́ ká rí another EndSARS ló ń bọ̀ yìí o. À ń ṣọlọ́run, àmọ́ nǹkan kan wà. Ṣe rí, ta bá ń ṣòṣèlú, nǹkan mẹ́ta la máa wò. Alákọ̀ọ́kọ́, a máa kọ́kọ́ sọ pé òṣèlú tá à ń ṣe, ẹni mélòó ló ń díje? Tá a bá ti mọ ẹni mélòó tó ń díje, a wá sọ pé àwọn ta ni olùdìbò. Tá a bá sọ pé olùdìbò mélòó la lè pín wọn sí ní group by group. Olùdìbò ta nílé Èkó yìí, wọ́n fẹ́ pé ọ̀nà márùn-ún. Àwọn olùdìbò tó jẹ́ àgbàlagbà, àwọn èèyàn ọ̀nà kan. Àwọn olùdìbò tó jẹ́ ọ̀dọ́, àwọn èèyàn ọ̀nà kan. Àwọn olùdìbò tí wọ́n jẹ́ Yorùbá but tí wọ́n kì í ṣe ọmọ Èkó, àwọn èèyàn ọ̀nà kan. Ó di mẹ́ta. Àwọn olùdìbò tí wọ́n kì í ṣe Yorùbá, tí wọ́n kì í ṣe ọmọ Èkó, àmọ́ tó ń jẹ́ Nàìjíríà, àti Haúsá o, àti Ìgbò, àti gbogbo àwọn èèyàn ọ̀nà kan. Ṣé get ẹ̀? Then àwọn olùdìbò tó jẹ́ pé wọ́n kàwé, wọ́n kàwé, wọ́n gbọ́ òyìnbó dáadáa, àwọn yẹn náà ọ̀nà kan. Ṣé inú ọ̀nà márùn-ún yìí, wọ́n máa ń sọ pé ẹni tó lówó ló lówó, àwọn youth ló níbò. Nínú gbogbo wọn tí mo kà yìí, àwọn youth wọ́n fẹ́ tó ìdá 3.5, from 75% ni wọ́n jẹ́ nínú àwọn tó ń dìbò. So ẹgbẹ́ tí youth bá ti wà pẹ̀lú ẹ̀, ẹgbẹ́ yẹn máa lulẹ̀ o. Àwọn youth Èkó wọ́n dẹ̀ ti pinnu wípé Labour yẹn lọ́wọ́n máa tẹ̀lé. Wọn ò ṣe mistake o. Wọ́n rí Òbí ń bẹ̀ o pé Ìgbò máa ní o, wọ́n dìbò fún un.
Ẹ jẹ́ ká tiẹ̀ sọ nǹkan kan. Àwọn APC wọ́n sọ pé ìdíje tá à ń ṣe yìí, ìdíje Yorùbá pẹ̀lú Ìgbò, àjọ níjà, Yorùbá àti Ìgbò àtijọ́ ń gbé, àjọ níjà. Gbogbo pé Ìgbò fẹ́ gbèkó, Ìgbò fẹ́ gbèkó yẹn, ẹ́ ọjọ́ Sátidé tó kọjá ló bẹ̀rẹ̀. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ rọ́wọ́ lu ni? Ṣé wọ́n sì ń bẹ̀ tẹ́lẹ̀ ni? Sátidé tó kọjá ló bẹ̀rẹ̀. A máa wá béèrè ìbéèrè kan lọ́wọ́ ara wa. Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ Sátidé yẹn tán fi wá sọ pé ah, àwọn ti jí o lójijì, Ìgbò fẹ́ gbèkó o? Ah ah, nítorí pé pátì wọn lulẹ̀ ni. Tí pátì bá ti lulẹ̀, a máa wá akitiyan nǹkan tó máa lò láti gbà padà. Lọ́mọ sọ nǹkan kan fún yín. Ṣé láwọn Ìgbò wọn pọ̀ tó báyẹn lẹ́kọ̀ọ́ yìí láti determine election lẹ́kọ̀ọ́? Wọn tó bẹ́ẹ̀, Ọlọ́run dẹ̀ ń gbọ́. We have the data. A ní gbogbo ìwé láti show pé àwọn Ìgbò pọ̀ tó báyẹn. Ẹ ti get it. Ìyẹn kan o. Ìkejì, ẹgbẹ́ APC wọ́n ní ìdá ti padà sínú ilé. Èmi náà wà ní ẹgbẹ́ yẹn tẹ́lẹ̀ o. Wọ́n ní ìdá ti padà sínú ilé, kán lọ jíròrò, kán wọlẹ̀, kán wẹnu ọkọ́, kán mọ ibi tí ẹrù yẹn ti wọ́. Àwọn pé ká máa sọ pé Ìgbò fẹ́ gbé Èkó, ẹgbẹ́ tó bọ̀ ń ṣe Ìgbò yẹn, ìyẹn ò ta pẹ̀lú àwọn ọ̀dọ́ o. Ẹ má yẹ ká tanra wa jẹ o. Ó ń ta pẹ̀lú àwọn àgbàlagbà, kò ta pẹ̀lú àwọn ọ̀dọ́. Àwọn àgbàlagbà kẹrẹ wọn ju ìdá kan nínú mẹ́rin lọ nínú márùn-ún, wọn pọ̀. Àti rí INEC registration àti PVC, àwọn ọ̀dọ́ ló gbà á. So táwọn àgbàlagbà yẹn bá ń sọ pé Ìgbò fẹ́ gbé Èkó tó tọ́, àwọn ọ̀dọ́ sọ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. So nǹkan tí mo sọ ni pé àwọn APC, Ọlọ́run dẹ̀ ń gbọ́, tọ́lọ́run bá ní Sanwó-Olú ló máa padà fún second term, kò sẹ́ni tó lè dá dúró. Tọ́lọ́run bá ní Gbádébọ̀ yìí ló máa di gómìnà o, kò sẹ́ni tó lè ní kò nídìí. Ẹ jẹ́ ká gbà pé Ọlọ́run àtọ̀wọn èèyàn tó máa dìbò, àwọn ìyẹn ló máa sọ ẹni tó máa di gómìnà. Àmọ́ kí n tó parí ọ̀rọ̀ mi, kẹ́ bá lè mọ̀ pé APC tó ń sọ pé Ìgbò fẹ́ gbèkó, táwa dẹ̀ ń sọ pé Ìgbò kọ́ ni problem, Ìgbò ò gbèkó, wọ́n ti ń bá wa gbé látọjọ́ yìí. Ẹ jẹ́ ń béèrè nǹkan kan lọ́wọ́ yín. Àwọn Ìgbò pọ̀ lámúwò Ọ̀dọ̀fin, àmọ́ àwọn Yorùbá pọ̀ jù wọ́n lọ ńbẹ̀. Àwọn Ìgbò pọ̀ lọ́jọ́, Yorùbá pọ̀ jù wọ́n lọ. Àwọn Ìgbò pọ̀ ní Ajérọ̀mí Ìfẹ́lódùn tó jẹ́ Ajégúnlẹ̀, Yorùbá pọ̀ jù wọ́n lọ ńbẹ̀. Bọ́ẹ̀ mọ̀ yìí tó máa ṣe ní kàyéfì wípé Kòsọ̀fẹ́, tá bá dá Kòsọ̀fẹ́ sí márùn-ún, àwọn Yorùbá ní mẹ́rin àtààbọ̀ ńbẹ̀. Níṣẹ́ náà ná APC bolẹ̀. Ẹ gbádùn ọ̀rọ̀ mi. Tá bá ní ní Àlímọ̀ṣọ́, tá bá dá Àlímọ̀ṣọ́ sí márùn-ún, àwọn Yorùbá ló jẹ́ abala mẹ́rin àtààbọ̀ nínú márùn-ún. Níṣẹ́ náà ná APC lánàá bolẹ̀ ńbẹ̀. Ṣó di méjì? Tá bá ní Ìkẹjà, àwọn Yorùbá ló wà ń Kẹjà. Tá bá dá Kẹjà sí márùn-ún, abala mẹ́rin nínú márùn-ún yẹn Yorùbá ní, APC lose. Etí Ọ̀sà ń bí, tá bá dá sí márùn-ún, tá bá ní abala mẹ́rin nínú márùn-ún, àwọn Yorùbá ní, APC lose. Ẹ̀mọ́ ètò wa bad jù. Èmi o, Ṣómólú náà bí mi sí o ní 1966. Ṣómólú ni mo gbé for the ní mélòó 25 náà, ọdún 25, 25, ọdún 25 ni mo fi gbé Ṣómólú. Wọ́n bí mi ọdún 25 àkọ́kọ́ ilé ayé mi, Ṣómólú ní sí gbé. Àwọn Yorùbá ló wà ní Ṣómólú, àwọn Ìjẹ̀bú kí ni 98%? Tá bá pín sí ọ̀nà 100, mẹ́ta méjì sí lọ́gọ́rùn-ún làwọn Yorùbá tó wà ń bẹ̀. Àwọn Ìjẹ̀bú ló pọ̀ jù ní Ṣómólú, torí bẹ́ẹ̀ ni dàgbà sí. APC, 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 wọ́n na APC ní Ṣómólú. Ọlọ́run ọba dẹ̀ ń gbọ́, tí ó dẹ̀ ń ṣe nínà kékeré. So ibo lọ̀rọ̀ Ìgbò ti wá wá, tó jẹ́ pé gbogbo àwọn ibi tá a mọ̀ tó jẹ́ pé Yorùbá Yorùbá, APC ò tí ì lose rí láti 1999, wọ́n nà wọ́n. So tí yẹn bá ṣẹlẹ̀, ṣé kò yẹ kán padà sílé, kán sọ pé, "Ah, a ti ṣẹ̀wọ̀n aráàlú yìí o, ẹ jẹ́ ká lọ bẹ̀bẹ̀, ká tọrọ àforíjì gbogbo ìwà burúkú tá a ṣe tínú wọn ò dùn"? Bóyá a ṣe láìmọ̀ ní o, bóyá a ṣe ní pé a fẹ́ fi ṣèkà ní o, wọ́n sọ pé àwọn ti ready, àwọn múra láti ṣe dáadáa. Kí ló dé ń bọ̀ àwọn èèyàn nú? Ẹni tó ń lọ bí iṣẹ́, ìyẹn máa wà nínú súnkẹrẹ fàkẹrẹ lójoojúmọ́ fún wákàtí 4, wákàtí 5, wákàtí 6, wákàtí 7, wákàtí 8. Ìjọba ò ṣe nǹkan kan fọ́dún 4. Ibo ló gbé súnkẹrẹ fàkẹrẹ wá? Gbogbo àjọ ń jìyà ni. Bí Yorùbá ṣe ń jìyà ní Ìgbò ṣe ń jìyà, gbogbo wa là ń gbé l'Ékòó. Wọ́n fẹ́ tàn wá jẹ ni wípé Ìgbò fẹ́ gbé Èkó, gbé Èkó báwo? Èmi á wà ní Labour Party, wọ́n á bí ìyá láyà ẹnìkan re wípé Ìgbò fẹ́ gbé Èkó. A lè gbà. Ọlọ́run ti fún wa l'Ékòó. Àjọ máa gbénú ẹ̀ ní. Àjọ máa jẹ́ kí Èkó kó ní ìlọsíwájú. Kí gbogbo wa máa ṣàkìtìyàn, kí Èkó ṣáà lè dá, kí Èkó ṣáà lè dá. So àwọn èèyàn tó wà nínú go slow fún wákàtí 6, wákàtí 8 lójoojúmọ́, àwọn yẹn lẹ́ ń sọ fún yín pé ẹ lọ dìbò APC o, torí Ìgbò fẹ́ gbèkó o. Ah ah. So tá bá ti dìbò APC ńsìn, súnkẹrẹ fàkẹrẹ máa lọ. Ẹ jẹ́ ká sọ tọrọ fúnra wa. Nísìnyí, kí ló ń jẹ́ kọ́wọn èèyàn bẹ̀rù APC l'Ékòó tán ṣe dìbò fún wọn? Kò í pọ́n fẹ́ dìbò fún wọn ni wọ́n dìbò fún wọn ní ètò kọjá. Kí ló jẹ́ kán máa dìbò fún wọn? Níṣe lé APC, ṣe làwọn èèyàn wá sọ fún APC pé APC, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀rù ń bà wá o. Gbogbo bẹ́ ṣe ń ṣe bí ìgbà tẹ́ fẹ́ sọ agbèrò di, kí náà ń pè é, olúwa wa l'Ékòó ni. Ẹ jẹ́ ká lè nígbẹ́kẹ̀lé yín pé tẹ́ bá ṣèjọba yín, ẹ rí, ẹ dáwọ́ àwọn agbèrò lọ́lẹ̀. Àwọn cult boys, àwọn tó ń gbébọn, àwọn tó ń ṣàdá, àwọn tó ń bára wọn ṣe kíní kan, ẹ máa jẹ́ ká mọ̀ pé tẹ́ bá ti wà ńbẹ̀, àwọn yẹn kọ́ lẹ máa gbé sókè, tẹ́ máa gbọ́n àwọn aráàlú sílẹ̀, ẹ gbọ́n àwọn aráàlú sókè, ẹ wá protect wọn. Gbogbo àwọn tó ń ṣe jàgídíjàgan yẹn, ẹ wá train wọn, kọ́ wọn náà lè ṣe dáadáa sékòó. Kò sẹ́ni tó fẹ́ gbébọn. Tí ìlú bá dáa, kò sẹ́ni tó fẹ́ ṣàgbèrò. Agbèrò dé ń ṣe nǹkan tó burú. Wọ́n ń kó èrò sọ́kọ̀ ló ń pè bẹ́ẹ̀. But tágbèrò bá ti ń dé pé àwọn èèyàn ń bẹ̀rù, ọ̀kadà ò lè ṣiṣẹ́, gbogbo roadblock náà máa kó síbẹ̀ tí wọ́n máa gbawó. Ẹni tó ń ṣiṣẹ́ tó gbèrò 1,000 lákadà, tẹ́ gba 200 lọ́wọ́ ẹ̀, tẹ́ gba 300 lọ́wọ́ ẹ̀. Tẹ́ bá dé ibi ìdìbò, àwọn náà á sọ̀rọ̀, bọ́n tẹ̀ lè sọ̀rọ̀ níta gbangba. Torí ibi tí wọ́n ti ń dìbò yẹn, àwọn àtọ́lọ́run nìkan ló wà níbẹ̀, wọ́n á sọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn là ń gbọ́ yìí o. Ẹ̀rù ń bà Èkó wípé súnkẹrẹ fàkẹrẹ yẹn kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí. Ìjọba ò ṣe bí pé ó kàn wọ́n. Wọ́n kàn wà láláùsá, wọ́n ń jayé, àwọn èèyàn ń jẹ̀yà. Ìyẹn kan. Number two, wọ́n ṣe bíi pé àwọn agbèrò ní priority wọn. Àwọn ló ṣe pàtàkì sí wọn ju àwọn aráàlú lọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn oníṣẹ́ aládàáni lóríṣiríṣi. Èmi náà ní okòwò tí mò ń ṣe o. Bí mi ṣe jẹ́ èèyàn tó lórúkọ tó l'Ékòó yìí, mo mọ nǹkan tó fojú mi rí. Àwọn ẹnìkan ló máa wá lénìí, wọ́n fẹ́ gbawó. Ẹnìkan máa wá lọ́la, wọ́n fẹ́ gbowó. Ẹ jẹ́ n sọ fún yín. Mi mọ̀ bóyá ẹ ní iṣẹ́ àdáni tí ẹ̀ ń ṣe. Ọjọ́ tẹ bá ra fridge àbí freezer, tán bá rí pé mọ́tò tó ń kó ẹrù, ó kó ẹrù wá sínú ṣọ́ọ̀bù yín, àwọn rice àti débẹ̀. Tí ò bá sanwó kò lè jẹ́ ẹrù yẹn o. Tó bá dé Ìdúmọ̀tà, a mọ nǹkan tó ń lọ o. Tó bá dé Ṣòdì, a mọ nǹkan tó ń lọ o. O ò lè ṣèlú báyẹn kọ́ èèyàn dẹ̀ máa pariwo pé ẹ wá nǹkan ṣe, ẹ wá nǹkan ṣe. Kẹ́ sọ pé ẹ má gbé, ẹ má disturb wa. Àwa la l'Èkó àti kó yín lẹ́rú, kò sí ibi tẹ́ ń lọ, nǹkan tá a bá sọ lẹ máa ṣe. Àtúbọ̀tán ni o, ó máa ń lẹ́yìn o. Ẹ̀yìn ẹ̀ la wá dé yìí. Tí wọ́n wá ń sọ pé ẹ́, Ìgbò ló fẹ́ gbèkó. Èmi ò mọ̀ tí Ìgbò ti fẹ́ gbèkó.
Ok, ṣé tá a bá mú Gbádébọ̀ ńsìn, Rhodes Vivour, tá a bá fi ṣe gómìnà Èkó, Ìgbò dẹ̀ ti gbèkó nìyẹn. Tó bá yẹ pé bí Ìgbò ṣe ń gbèkó nìyẹn, jẹ́ n sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó tí Èkó wà lọ́wọ́ ẹ̀ lénìí, ṣe mọ̀ kọ́ ọmọ Delta State ló fẹ́ Yèyé Delta ni Yèyé ti wà. Àtòrí ẹ̀ ká sọ pé Aṣíwájú ti fẹ́ ọmọ Delta, ká nítorí Aṣíwájú kì í ṣe ọmọ Yorùbá, àbí ká sọ pé nítorí ẹ̀ àwọn ọmọ tí wọ́n bá bí wọ́n ń ṣe Yorùbá. No, ó wrong, ó wrong. Now, Aṣíwájú ló bí Ṣèyí Tinubu. Ṣèyí Tinubu, báṣíwájú ṣe ti bí yẹn, ó ti dọmọ Èkó. Aṣíwájú ò bá wà látọ̀ṣun, Aṣíwájú ti bàbá Èkó. Òun kọ́ ṣèbó àwọn ló ń control Èkó. Àṣẹlẹ́yàmẹ̀yà pẹ̀lú wọn, àlòdì sí Ṣèyí àgbàmọ́ra ara wa ni. Èkó ń kóyàn pọ̀ ni, Èkó ń gbàyàn mọ́ra ni, Èkó ń ṣẹlẹ́yàmẹ̀yà, kò sí nínú ẹ̀yà wa. So Ṣèyí Tinubu ń sìn, ó ti lọ fẹ́ Lebanese. So ìjà táwa ń jà ń sìn kò ń ṣèjà tara wa nìkan, ìjà ti àwọn ọmọ wa àti àwọn ọmọ ọmọ wa la ṣe torí ẹ̀ ń sọ̀rọ̀. Àti ẹ̀jà àbá APC jà, kò sí nǹkan tá a fẹ́ jà lé lórí. A kàn ń sọ pé àwọn ẹnìkan ta lérò wípé APC ló ń sponsor wọn láti máa sọ pé Gbádébọ̀ ń ṣe ọmọ Èkó, màmá ẹ̀ Yíbò, ìyàwó ẹ̀ Yíbò, kinní kan kinní kan. Táwọn èèyàn bá tiẹ̀ ń ṣe tí wọ́n forúkọ wọn sí, APC ń rí ìpọ́n ṣe, gómìnà ń rí ìpọ́n ṣe. So bí gómìnà ṣe ń rí yẹn, ó yẹ kí gómìnà kó sọ̀rọ̀ nípa ẹ̀ wípé no, à ń ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́, a kì í yára wa. So nǹkan tó ń sọ fún wa sì ni pé tí Ṣèyí Tinubu àti ìyàwó ẹ̀ tán bá bímọ, ọjọ́ tọmọ yẹn bá lóun fẹ́ ṣe gómìnà lẹ́kọ̀ọ́ yìí, wọ́n máa sọ pé kò ń ṣe Yorùbá. What nonsense is that? So ìjà tá à ń jà sí nìyẹn, wípé tán bá ti ṣe fún Gbádébọ̀, ó máa kan Ṣèyí lọ́jọ́ kan. So tá a bá ń jà, kò ṣe Gbádébọ̀ là ń jà fún. Ọmọ tèmi bí, ọkọ Canadian ló fẹ́, òyìnbó. Bó ṣe fẹ́ òyìnbó ń sìn, àwọn ọmọ tó ń bí half caste ni wọ́n. Tó bá rí wọn, òyìnbó ló máa pè wọ́n. Nǹkan tó ń sọ fún mi ni pé táwọn ọmọ yẹn bá wá síbí, wọ́n á sọ pé àwọn fẹ́ wá contest election, wọ́n á ní wọ́n ṣe Yorùbá. Ṣètìrí nǹkan tó ń lọ táwọn APC dẹ̀ ń rí tí wọ́n filẹ̀ tí wọ́n sọ̀rọ̀, ó ń bọ̀ á bá wọn lé. Torí nǹkan mẹ́ta ló ń ṣẹlẹ̀. Number one, nǹkan mẹ́ta tó ń ṣẹlẹ̀ sí, number one ni pé àwọn ọmọ tá à ń bí, àwọn ọmọ tá à ń bí tán ti dàgbà, tán ti pé ọmọ ọdún 18 títí dé ọmọ ọdún 25 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Púpọ̀ nú wọn, wọn ò ní fẹ́ Yorùbá o. Mi ní purọ́ fún yín. Àwọn ọmọ tá à ń bí ń sìn, púpọ̀ nú wọn ò ní fẹ́ Yorùbá. Èmi máa fẹ́ Haúsá, èmi máa fẹ́ Ìgbò, èmi máa fẹ́ òyìnbó, èmi máa fẹ́ yàn lọ kiri ni. Ilé ayé táwọn fẹ́ gbé nìyẹn. Àwa tí ń gbélé ayé tiwa, a lè sọ ilé ayé táwọn máa gbé fún wọn. Tán bá ti pé ọmọ ọdún 18, wọ́n lè ṣe nǹkan tó bá wọn. So tán bá wá lọ fẹ́ ẹni tí ò ń ṣe Yorùbá, tán bá bímọ, tán ọmọ wọn bá fẹ́ wá ṣe honourable àbí wọ́n fẹ́ ṣe governor l'Ékòó àbí lẹ́niwẹ̀ ńlẹ̀ Yorùbá, àwa ní wọn kì í ṣe ọmọ Yorùbá mọ́. Ọ̀rọ̀ burúkú nìyẹn o. Kí governor kò jáde síta kó condemn ẹ̀, torí governor gbogbo ayé ni, kò ṣe governor APC. Tán APC bá ń ṣe, kó bá wọn wí, torí ọmọ ẹ̀ náà. Because kábáníkà wò, governor fúnra rẹ̀, màmá ẹ̀ Ogun State ló ti wá, bàbá ẹ̀ Ogun State ló ti wá, Governor Hamzat Ogun State ló ti wá. Bàbá wọn tó ṣaláìsí lánàá, kọ́ ló ń fọ̀rùn kẹ́, Bàbá Governor Hamzat ó sì wà lórí oyè as ọba Ewékòró nígbà tí Governor Hamzat jẹ́ deputy governor ń bì báyìí. Speaker wa Ọbaṣá, number 3 citizen náà, Ògùn lọ́wọ́ yẹn, òbí ẹ̀ méjèèjì ti wá. Senator wa tó ṣaláìsí, kọ́lọ́ fọ̀rùn kẹ Pẹ́pẹ́ lè tán pè lóṣìnáwọ̀, Lagos East, Ògùn nìyẹ́ àti bàbá Ìjẹ̀bú-Òde náà ti wá. Senator wa ní Lagos West, ìtàn pè Yáyì Ọlámilékan, ọ̀rẹ́ mi àtàtà, Ògùn nìyẹ́ àti bàbá ẹ̀ ti wá. Ìgbà tó ṣe ọdún 8 àṣe bíi senator l'Ékòó, ó tún wá lọ gbàpótí senator ní Ogun State West. Ṣe rí gbogbo nǹkan yèyé wa Tinubu, Delta àti Yorùbá ni àwọn òbí wọn, wọ́n ṣe senator. So nǹkan tá à ń sọ ni pé àwa ọmọ Èkó, a ṣe ẹlẹ́yàmẹ̀yà pẹ̀lú wọn, a kì í ṣe. Anybody bá sọ fún mi sìn pé yèyé Tinubu ń ṣèkó, mi ì lè understand nǹkan tó ń sọ, kò ní yé mi. Àbí kó sọ pé Senator Lámilékan ń ṣe ọmọ Èkó, nǹkan tó ń sọ ò lè yé mi, a kì í ṣe. So nǹkan táwa sọ ni pé táwa ò bá ṣe ẹlẹ́yàmẹ̀yà pẹ̀lú gbogbo àwọn tó ti gbàpò ti honourable, tó ti gbàpò ti governor, tó ti gbàpò ti gbogbo ẹ̀, tá a bá ṣe ẹlẹ́yàmẹ̀yà, àwa tá tiẹ̀ jọmọ Èkó, tá a sọ pé ah, ṣé ẹ̀yin ní Ọlọ́run ti ṣe ìkan náà ní gbogbo wa, tá a bá dúró tì yín, tí kan náà wà tó jẹ́ ọmọ Èkó tó jáde, tẹ́yìn ò fẹ́ dúró tì, tẹ́ni kò ń ṣe Yorùbá, kí lẹ fẹ́ ká rò? Nínú mú kan ń béèrè ni, ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí la fẹ́ ká rò? Ẹ mọ̀ nǹkan tó mì, ẹ fẹ́ báyé wa jẹ́ finally nìyẹn, ẹ fẹ́ báyé wa jẹ́ nìyẹn. Torí mi ì lè lọ sógun State nísìn kí ni fẹ́ ṣe councillor wọn nígbà, kí n lọ sọ́yọ́ State kí ni fẹ́ ṣe councillor wọn nígbà, but àwa ò ṣe yẹn lẹ́kọ̀ọ́. Ẹ máa bọ̀ kí gbogbo wa jọ máa ṣe. Àní kẹ́ filẹ̀ fún wa. Tá bá ní nǹkan 10, tẹ́ bá tiẹ̀ kó gbogbo ẹ̀, a ní ọmọ Èkó bó ṣe ẹ̀yọ̀kan àbí méjì, ẹ filẹ̀ fún wa, torí à níbi omi ta fẹ́ lọ. Abẹ́ tí get nǹkan tó wà nílẹ̀ ilé léyìí o, kò ní nǹkan kan ṣe pẹ̀lú Ìgbò. So ìgbà tá a ti sọ yẹn, tí Governor Tinubu ti ṣe ọdún 8, wọ́n ń ṣe ọmọ Èkó, a ní problem pẹ̀lú ẹ̀, a dúró tí wọ́n. Look, àwọn Èkó sì dúró ti Aṣíwájú dọ̀la, à ń ṣe lẹ́yàmẹ̀yà. Governor Fáṣọlá náà wá, ọmọ Èkó tiẹ̀ lọ́wọ́ yẹn, a dúró tì. Governor Ambode wá, ọ̀gá mi tẹ́lẹ̀, bàbá wọn àti Ìlàjẹ l'Ógùn State náà ti wà, màmá wọn Ẹ̀pẹ́, a dúró tì wọ́n. Governor Sanwó-Olú, bàbá wọn àti Excellency, ẹ má bínú, mi nìkan lè pè wọ́n lórúkọ, Excellency Governor Sanwó-Olú, bàbá wọn àti ìyá wọn, Ogun State náà ti wá, a dúró tì wọ́n. Àwa tá a jẹ́ ọmọ Èkó, a ṣe ẹlẹ́yàmẹ̀yà. But ìgbà tí kan náà àwa wá jáde, ẹ̀yin wá ní kò ń ṣe Yorùbá, báà la ṣe ń gbọ́ yẹn? Nǹkan tó wà nílẹ̀ ní kò ní nǹkan kan ṣe pẹ̀lú Ìgbò. Mo wà lámúwò Ọ̀dọ̀fin lánàá, ìbọn àwọn Ìgbò pọ̀ ńbẹ̀, but àwọn Yorùbá sì ní majority. Ẹni tó win election wọn ní Sátidé tó lọ, ọmọ Sọ̀ní Adé Adégẹ̀yẹ, Yorùbá ní o, àwọn Ìgbò ló dìbò fún o. Ńṣe ló win ní winning tá àti ẹ̀ rírí. Àwọn Ìgbò, àwọn Yorùbá wọ́n dìbò fún. Nǹkan tó ń pè lẹ́kọ̀ọ́ nìyẹn. Adégẹ̀yẹ níbi táwọn Ìgbò pọ̀ sí ló win. Ká nípa àwọn Ìgbò pọ̀ jù wá lọ ni, wọ́n á fi Ikechukwu síbẹ̀. Ọ̀rọ̀ mi ò yé yín. Now, lámúwò Ọ̀dọ̀fin yẹn náà lánàá, honourable tó ń múlẹ̀ fún assembly constituency 1, Folúkẹ́, Yorùbá ni. Honourable tó ń múlẹ̀ fún constituency 2 tó jẹ́ Duarte, Yorùbá ni. Àná ni mo mọ̀ pé Ẹ̀pẹ́ tiẹ̀ ló ti wá. Ṣẹ́gẹ̀t tẹ bá wo gbogbo ibi tí wọ́n sọ pé àwọn Ìgbò pọ̀ sí yẹn, àwọn Yorùbá ní candidate ń bẹ̀. Èwo ní Ìgbò fẹ́ gbé kó? Ok, ní gbogbo òṣèlú tó wà Nàìjíríà yìí, ẹgbẹ́ òṣèlú tó wà ní gbogbo Nàìjíríà yìí, 18 ni wọ́n, 18. Nínú àwọn 18 yẹn, 16 ló gbé àsíá ẹ̀ fún àwọn èèyàn láti díje governor. Nínú 16 ta níyẹn, gbogbo 16 yẹn, Yorùbá ni gbogbo wọn. Kò sí kan nínú wọn tí ò ń ṣe Yorùbá. 16 tó gbàpótí governor l'Ékòó yìí, gbogbo wọn Yorùbá. Gbogbo deputy wọn Yorùbá.
Deputy kan, deputy tí ò ń ṣe ti Yorùbá ni ti Fúnṣọ́ Duarte tó wà ní ADC. Ó nìkan ló mú Ẹ̀dó. Ká dẹ̀ má purọ́, Ẹ̀dó àti Yorùbá àjọ wà tẹ́lẹ̀ ni. Wọ́n tó gé wọn kúrò ní Midwest, gbogbo àjọ wà ní Western Region ni. So ara wa ni wọ́n. So àwọn Igbo ní candidate, wọ́n ní candidate fún governor, fún honourable, wọ́n ní. Ok, ẹni tí ò ní candidate, báwo ló fẹ́ gbèkó? Ẹni tí ò lọ honourable, báwo ló fẹ́ gbèkó? Ẹ̀yà tí ò ní governor, báwo ló fẹ́ gbèkó? So nǹkan tá à ń sọ lélẹ̀. Ṣe rí àwọn Lagos Island, wọ́n ní láti dìde, wọ́n láti dìde, wọ́n láti dìde, because Rhodes-Vivour family yẹn, family tó lórúkọ l'Ékòó yìí ni, family tó ti ṣiṣẹ́ s'Ékòó. Tó bá sọ pé àwọn ẹnìkan ló kọ́ Èkó, ló kọ́ àwọn tó kọ́ foundation ẹ̀ nìyẹn. Bàbá bàbá wọn ní adájọ́ ìkejì tó máa jẹ́ èèyàn Nàìjíríà. Ṣé mọ̀ pé àwọn òyìnbó ló ń ṣe aṣojú wa tẹ́lẹ̀? Ìgbà tán kọ́kọ́ yan adájọ́ alákọ̀ọ́kọ́ tó jẹ́ èèyàn Nàìjíríà, ẹlẹ́ẹ̀kejì tán máa yàn, bàbá bàbá ẹ̀ ni. Adẹ̀ nìyẹn, ọmọ ẹ̀ ń ṣe Yorùbá. Ẹ gbádùn ọ̀rọ̀ mi. Bàbá ẹ̀ ní adájọ́ kejì tán kọ́kọ́ yàn tó jẹ́ ọmọ Nàìjíríà. Number two, ẹ̀gbọ́n bàbá ẹ̀, Supreme Court tó jẹ́ kóòtù tó jù ní gbogbo Nàìjíríà yìí, ibẹ̀ ló ti ṣiṣẹ́ ṣiṣẹ́ kó tó retire. Nísìnyí àwọn èèyàn wá láti mọ̀ pé ilẹ̀ family wọn, ilẹ̀ family àwọn Rhodes-Vivour, ilẹ̀ wọn náà fún Lagos Island kan fi kọ́ City Hall. City Hall tó ń wòye, agboolé Rhodes-Vivour nìyẹn l'Ékòó. Wọ́n filẹ̀ yẹn lẹ́gbẹ̀ẹ́ kan kọ́ City Hall síbẹ̀ ni. So ìgbà tí wọn bàbá bàbá wọn filẹ̀ wọn sílẹ̀ kan fi kọ́ City Hall, Yorùbá ni wọ́n gbà yẹn. Bọ̀ nísìnyí tán fẹ́ gbà tán sọmọ wọn fẹ́ ṣe governor, kò ń ṣe Yorùbá mọ́. Ẹ jẹ́ ká lo làákàyè sọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ ìsọkúsọ ni, ọ̀rọ̀ tó burú jáì ni. Governor Excellency Babájídé Sanwó-Olú, kò bá jẹ́ pé àwọn èèyàn ẹgbẹ́ wọn ló ń ṣe nǹkan tó ń ṣe, kò bá má jẹ́ àwọn èèyàn ẹgbẹ́ wọn, ó ń láti wá sórí TV láti sọ pé ẹ má da Èkó rú, kìíní yóò ní kankan ṣe pẹ̀lú Ìgbò, because Governor Sanwó-Olú ó ti ń bá àwọn Ìgbò ṣe meeting. Ó lè máa bá àwọn Ìgbò ṣe meeting lálẹ́, kọ́wọn èèyàn dẹ̀ máa wá lọ́sàn-án kọ́ máa sọ pé Ìgbò ló fẹ́ gbèkó. Ah ah, ṣé meeting tí gómìnà ń bá wọn ṣe, ṣé láti gbèkó náà ló ń bá wọn ṣe ni? Ẹ gẹ́ nǹkan tí mi sọ. Ẹ sọ pé Ìgbò fẹ́ gbèkó, ẹ̀yin kẹ́ ń ṣe meeting pẹ̀lú wọn lálálẹ́, ẹ ń pè wọ́n sí Aláùsá kan wá ṣe meeting. Ṣé láti gbèkó lẹ̀ ń bá wọn jíròrò ni àbí báwo? Kò sẹ́ni tó fẹ́ gbèkó, kò tẹ́ sẹ́ni tó lè gba Èkó ni. Ọlọ́run ti jogún Èkó fún wa, ká dẹ̀ máa dúpẹ́. Ọlọ́run dẹ̀ fún wa l'Ékòó pé a máa ṣe dáadáa so that àwọn èèyàn tó bá fẹ́ wá, wọ́n á wá, wọ́n á ṣe, wọ́n á ṣiṣẹ́, wọ́n á rérè, wọ́n á dẹ̀ kórè oko délé. Èyí tí ò bá dẹ̀ fẹ́ lọ, á tún máa ṣiṣẹ́ lọ f'Èkó. So ọ̀rọ̀ tí mò ń sọ pọ̀, ẹ̀ ní bínú, but ibi tí máa fi àdàgbà ètò yìí sí ni pé mo mọ̀ pé ṣe máa béèrè àwọn ìbéèrè tí yín. Òun ni pé ibi t'Èkó délé ni, kí ẹnikẹ́ni kó má dẹ́rù bà àwọn aráàlú, ẹnikẹ́ni kó má dẹ́rù bà àwọn aráàlú, kẹ́nikẹ́ni má dẹ̀ lọ sápamọ́ síbì kan kó máa kọ̀kọ́kúkọ wípé Ìgbò fẹ́ gbèkó. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Àwọn ọmọ tá à ń bí ń sìn, àwọn ló pọ̀ jù. Àwọn ọmọ tá à ń bí, mi ì mọ ọmọ tí yín o, but tẹ́ bá lówó, mi mọ̀ bẹ́ẹ̀ yá ẹ lówó, tẹ́ bá lówó, bẹ́ẹ̀ lówó, bẹ́ẹ̀ rán ọmọ yín lọ school, bó ṣe ń dàgbà kò ní gbọ́ Yorùbá. Ọmọ tí ò bá gbọ́ Yorùbá, ṣèbí àwọn ìjọba ló yẹ kó ṣe ní school kán lè máa kọ́ ọmọ ní Yorùbá. Ìgbà tá a bá ti ṣe yẹn, táwọn ọmọ wa wá gbọ́ Yorùbá, àwa sọ pé ọmọ tí ò bá ti gbọ́ Yorùbá yẹn ò dẹ̀ ń ṣe Yorùbá mọ́. Èmi ò mọ bọ́ yẹn sọ yẹn.
Ọmọ tó yẹ kí ìjọba ṣe kó lè gbọ́ Yorùbá, ìjọba ò ṣe. Ìjọba wa rí i pé àléfà fẹ́ bọ́ lọ́wọ́ òun, ìjọba wa sọ pé ọmọ yóò ń ṣe Yorùbá nítorí kò lè sọ Yorùbá. Àwọn ọmọ tèmi náà lè sọ Yorùbá. Gbogbo àwọn tó ń kọ̀kọ́ kúkọ yẹn, àwọn ọmọ wọn ò lè sọ Yorùbá. Yorùbá tó ń sọ kọ́ ló ṣe é ṣe ọmọ Yorùbá. Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ló sọ Yorùbá. Ó sọ Yorùbá, ó sọ Yorùbá, ìyẹn ò kan anybody. Ọmọ tá à ń bí sìn gan ò fẹ́ sọ Yorùbá. So APC, wọ́n láti ṣọ́ra, wọ́n láti ṣọ́ra nítorí pé àwọn ọmọ tí ò lè sọ Yorùbá yẹn ló pọ̀ ń sìn. Àwọn ọmọ tó dẹ̀ pọ̀ ń sìn, bàbá wọn ti fẹ́ Ìgbò, bàbá wọn ti fẹ́ Ìgbò, bàbá wọn ti fẹ́ kinní kan. So bọ́n ṣe ń bá Gbádébọ̀ tó ń try láti destroy ẹ̀, láti bà lórúkọ jẹ́ yẹn, àwọn ọ̀dọ́ yẹn náà ń bájà. Ibi tí ò ti yé wọn nìyẹn o. Tẹ́wá rẹ̀ pé Gbádébọ̀ lẹ́ ń bájà, bí Gbádébọ̀ ṣe wà yẹn, ìṣe ni Gbádébọ̀, tó bá ti rí Gbádébọ̀, ó ti rí gbogbo ọ̀dọ́ nìyẹn. Because gbogbo nǹkan tí Gbádébọ̀ ní, gbogbo ẹ̀ lọ́wọ́ ọ̀dọ́ yẹn ní. Number one, màmá wọn lè má jẹ́ Yorùbá, àbí kí bàbá wọn má jẹ́ Yorùbá. Ṣèyí Tinubu, ó ti fẹ́ Lebanese. Ọmọ tó bá bí, Èkó ni. Ó sọ Yorùbá, kò sọ Yorùbá, Èkó ni, ara wa ni. Kò sí nǹkan tá a lè ṣe sí. Àmọ́ a lè sọ pé Gbádébọ̀, ṣé Gbádébọ̀ tẹ̀ ń wò yẹn, àwọn ọ̀dọ́ ta nísìn, kò sí èyí tó ń sọ Yorùbá nú wọn mọ́, àfọwọ́n èyí tó sì wà lóko. Àwọn tó wà ń gbòòrò, wọ́n ti kàwé, wọn ò gbọ́ Yorùbá. Ìkejì, tẹ́ bá ṣọ́ra, màmá wọn àbí bàbá wọn kò ní jẹ́ Yorùbá. Níkẹta, ṣẹ́rí kìíní tó ń pè ní social media yẹn, ẹ̀rọ ayélujára, ó wà lọ́wọ́ wọn o. Gbogbo nǹkan tó ń ṣe ń sìn pé Gbádébọ̀ ń ṣe Yorùbá nítorí kò lè sọ Yorùbá, àwọn náà ń bá wí o, wọ́n mọ̀ o. Tó bá bẹ̀rẹ̀ sí ní máa send message yẹn síra wọn pé àwọn àgbàlagbà ẹ fẹ́ bà ayé wa jẹ́ o, wọ́n ti bẹ̀rẹ̀ o. Tó bá ń sọ pé Gbádébọ̀ ń ṣe Yorùbá, àwa náà sọ pé à kì í ṣe Yorùbá yẹn o. So àní lè jáde honourable lọ́jọ́ iwájú, àní lè jáde náà. KPC sọ fún àwọn èèyàn tó ń ṣe kán stop ẹ̀, torí APC ló máa jìyà ẹ̀ tó bá dọjọ́ ìbò. Àwọn ọ̀dọ́ ló nìbò. Nǹkan tó ń ṣe yẹn, èèyàn méjì náà fi ń bájà. Wọ́n fi ń bá ọ̀dọ́ jà, wọ́n fi ń bá àwọn ọmọ Èkó jà, torí inú ń bí wa ìpè kánú wa ti jáde láti gbapò tí gómìnà. Wọ́n dẹ̀ ń sọ pé kò ń ṣe Yorùbá. Ibi tá a wà ń sìn nìyẹn o. Ibi tá a máa lọ lọ́la, Ọlọ́run ló mọ̀ ọ́n. Àmọ́ ó ṣe pàtàkì wípé àwọn ọ̀dọ́ ló nìbò. Kí gómìnà kó sọ fún àwọn èèyàn ẹ̀ tí wọ́n sọ pé àwọn máa kọ́ àdá, àwọn máa kọ́bẹ. Àwọn ọ̀dọ́ ò ń bẹ̀rù o. Irú àwọn generation tèmi ló ń bẹ̀rù o, tí wọ́n máa lọ sá sí abẹ́ bẹ́ẹ̀dì wípé ogun ti dé o. Tí ọ̀dọ́ bá rógun, ṣe légungun ẹ̀ ń lé o. Ọlọ́run ò ní jẹ́ kéko dàrú o. Tékòó bá ní dàrú, ó dorí gómìnà o, ó dorí àwọn honourable wa o. Gbogbo àwọn èèyàn tó ń ṣe ẹlẹ́yàmẹ̀yà, tó ń lépa láti dà Èkó rú nítorí wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ wọn, ẹ jẹ́ á sọ fún wọn pé tí wọ́n bá ti gbàjọba lọ́wọ́ yín, ìyẹn ò mean pé ẹ máa kú o. Ẹ tún lọ ṣakitiyan tó dà lọ́dún 4, ẹ tún try láti gbá padà. Àwọn Yorùbá ló fẹ́ gbàjọba lọ́wọ́ Yorùbá, kò ní nǹkan kan ṣe pẹ̀lú Ìgbò. Ìgbò ní candidate kankan lórí party kankan, kò sí àsíá kankan tí Ìgbò ní, kò sẹ́gbẹ́ àsíá kankan tó wà lọ́wọ́ Ìgbò. Àwọn Yorùbá kan tí wọ́n rí i pé àwọn aráàlú ń jìyà, àwọn aráàlú dẹ̀ fẹ́ kí wọ́n lé APC kúrò lórí àlééfà, kọ́wọn ẹlòmíì wá bá wọn ṣe gbogbo nǹkan tó máa jẹ́ kára tù wọ́n yẹn. Ara ní àwọn èèyàn o, ó ti dé bí o, ó ti dé góńgó. APC orí o, nǹkan tó ń ṣe lose ní last time yẹn ni ẹ. Tó ń bá sọ pé wọ́n fẹ́ fi jàgídíjàgan ṣe lọ́tẹ̀ yìí, á dìjà o. Ọlọ́run ò ní jẹ́ àríjà lẹ́kọ̀ọ́. So bàbá wa, Excellency Sanwó-Olú, mò ń bẹ̀ ẹ́ ni o. Ẹ jáde, ibi tá a bá ọ̀rọ̀ ìdé ńsìn kò ń ṣe ibi tá a máa dákẹ́, torí nǹkan tó ń sọ tó ń dà lúrú, ẹ̀ ń rí àǹfààní ẹ̀. Irọ́ o, nǹkan tó ń pè ní gómìnà kọ́ nìyẹn. Gómìnà láti jẹ́ bàbá gbogbo ìlú, kí peace lè wà, kí ìtura lè wà, kí orílẹ̀-èdè lè tòrò. Ibi tá a wà ń sìn nìyẹn.
Ìrẹ̀wẹ̀sì ọkàn yẹn, ẹni tó bá rò bíi pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, tó torí ẹ̀ tó lọ sùn wípé ìrẹ̀wẹ̀sì ọkàn máa bá àwọn èèyàn, ẹni ẹ máa tún lulẹ̀ o. Lóṣèlú tá à ń bá bọ̀ yìí o, election tá a fẹ́ ṣe, ẹni ẹ máa lulẹ̀, mo ń sọ fún yín. Ẹ wo, mo respect Governor Sanwó-Olú, àmọ́ nǹkan tẹ́ sọ yìí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ fún wọn pé nǹkan tẹ́ sọ yìí pé kéèyàn sọ pé ó ti rẹ̀ rẹ́, kò sí problem, òun ló bá APC débi tán dé. Governor Sanwó-Olú, wọ́n campaign, wọ́n wọ́de. Èmi ti wà l'APC tẹ́lẹ̀. APC máa lọ ṣe rally ní Àlímọ̀ṣọ́, wọ́n máa ṣe ní Lẹ́kí, wọ́n máa ṣe, wọ́n ṣe. Governor ò ṣe. Èmi gan, èmi tó wá ń bẹ̀rù lọ́kàn mi pé, ah, governor máa campaign, kò jẹ́ ń ṣe governor ẹgbẹ́ àsíá tèmi o. Èmi kàn ń fi ti ọmọ kékeré wò pé, ah, governor campaign, kí ló ṣẹlẹ̀? Abẹ́ election kò ní wáyé ni. Ìyẹn lọ́wọ́ yẹn fi sọ pé bóyá wọ́n máa postpone election, bí àwọn ò ní ṣe election. Governor náà ṣe bíi pé wọ́n máa postpone election torí governor campaign. Àwọn òṣèlú APC náà wọ́n campaign. Ó ṣe mí kàyéfì, but ìgbà tí wọ́n campaign yẹn, mo wá rí i pé ìfọ̀kànbalẹ̀ ni wípé kò sí ẹni tó ń bá wa dù, àwa la wà ń bẹ̀, àwa la lè kó ibi tá a bá ti sọ ni, nǹkan tá a bá dẹ̀ ti ṣe ni. Ìgbà tá a ṣe presidential election tí APC dù, ẹ̀pà yẹn ò gbóró. Gómìnà tí ń campaign báyìí o. Gómìnà wà ní Magodo lánàá, gbọ́ àwọn ará Magodo, wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n pẹ̀tù sí wọn lọ́kàn. Ìyẹn ló yẹ ká ti máa ṣe tipẹ́ o. So bí ọ̀rọ̀ tó sọ ló bá sọ pé ìrẹ̀wẹ̀sì ọkàn bá àwọn èèyàn, àwọn èèyàn ẹ̀rí, mi ní nǹkan kan, mi ní nǹkan kan against APC. Mi bá APC jà o, ẹ má bínú. Àmọ́ mi pé òṣèlú là ń ṣe, mo ní láti wá bí party tèmi náà ṣe máa wọlé, báwọn náà ṣe ń wá bí party wọn ṣe máa wọlé. Ìyẹn ò ń ṣèjà. Ẹni tí ò bá fẹ́ kán bá òun dù, ìyẹn yẹ kó lọ gbébọn, kó gbàjọba bí ológun. Kò ní sẹ́ni tó máa bá ẹ̀ dùn mọ́. Tọ́tà bá ti ń ṣòṣèlú, ẹ máa máa ṣe tí, àwa náà máa ṣe tiwa. Ẹ máa máa bú wa, àwa náà máa máa bú yín. Ẹ máa máa campaign, ẹ máa wóde, àwa náà máa wóde. So pé ìrẹ̀wẹ̀sì ọkàn máa bá àwọn youth yẹn, irọ́ ni o. Àwọn youth tó ń dìbò, wọn ò dìbò nítorí owó. Gbogbo election tó ń ṣe yẹn, mi rí anybody tó ń sọ pé wọ́n fẹ́ ní lówó láti lọ dìbò. So àwọn èèyàn tí wọ́n rí pé, ha, wọ́n ṣe ń bá Nàìjíríà lọ yìí, wọ́n ṣe ń bá Èkó lọ yìí, wọ́n fẹ́ bayé wọn jẹ́ ni. Ọ̀la wọn náà wọn ò rí. So ìyẹn náà fi sọ pé, ah, ọ̀la yẹn, tá bá jẹ́ kọ́ wọn tó lè ní, kán bayé ọ̀la yẹn jẹ́, àwọn máa kú, wọ́n máa máa lọ́ tí wọn. Àwọn ọ̀dọ́ tó lọ́la, àwọn ló máa forí fa gbogbo nǹkan tó bá wà nílẹ̀. Ìyẹn làwọn ọ̀dọ́ fi sọ pé ìgbà tó jẹ́ pé àwọn lọ́wọ́n pọ̀ jù, kọ́ wọn kúkú ṣe election yẹn, kọ́ wọn fèèyàn tó máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu, tó dẹ̀ máa ṣe nǹkan tó ń fẹ́, tó dẹ̀ máa build ọjọ́ ọ̀la yẹn fún wọn. Nǹkan tó wà nílẹ̀ nìyẹn. So àwọn èèyàn tó kúrò nílé wọn, tí wọ́n lọ gba PVC, tí wọ́n wà lórí line fún wákàtí 3, wákàtí 8, wákàtí 10, tí wọ́n rí gbà, tán tún lọ lọ́jọ́ kejì, tán tún lọ lọ́jọ́ kẹta, tán tún lọ lọ́jọ́ kẹrin. Ṣé àwọn yẹn ló máa di pé a fẹ́ ṣe election, a sọ pé ìrẹ̀wẹ̀sì ọkàn bá mi? Ẹ jẹ́ n sọ tọrọ fún yín. Election president ta ṣe kò ní kankan ṣe pẹ̀lú life àwọn èèyàn. President máa print owó, ó máa ṣe bí ọrọ̀ ajé ṣe máa da, ó máa máa rí sí iṣẹ́ sójà àti security. Election ta fẹ́ ṣe gangan lè election aráàlú. Ọlọ́run dẹ̀ ń gbọ́. Election ta fẹ́ ṣe, ta bá sọ pé lórí ọ̀nà 100, ọ̀nà 102 Election tá a fẹ́ ṣe, nítorí gbogbo ìdọ̀tí tó wà lágbègbè, iṣẹ́ state government ni. Peter Obi ò ní wá bẹ kó ilẹ̀ ní state yẹ pé ọ̀nà ò da. Peter Obi kọ́, president kan ló máa wá ṣe, state government yẹ ló máa ṣe. Wípé omi ń ya wọlé, flooding, president kan ló máa wá ṣe solution sí. Wípé à ń lọ síbi iṣẹ́, à ń padà bọ̀ wálé, à ń lo wákàtí 10, wákàtí 8 in traffic, president kan ló máa wá ṣe, state government ní. Wípé ilé ń wó, ká kàn sùn nílé, ká dẹ̀ má jí mọ́ torí ilé ti wó, president kan ló máa wá rí solution sí o. So election nílé gangan lè election aráàlú à ń láti jẹ́ kán mọ̀ wípé election ti president yẹn, election gbogbo ayé ni, kò kàn wá lẹ́kọ̀ọ́. Àti ṣe wọn bá tá lè ṣe nǹkan tó bá wọn nìkan ṣe eléyìí gangan ni o. Pípọ̀ àwọn ọ̀dọ́ yẹn, gbogbo nǹkan tó ń wá yẹn, bóyá ó máa ṣẹlẹ̀ àbí kò ní ṣẹlẹ̀, election tá à ń lọ yìí nìyẹn. So ìyẹn lọ́wọ́n ọ̀dọ́ fi ń sọ pé election yìí àwọn máa ṣe tó ìrẹ̀wẹ̀sì ọkàn yẹn, ẹ̀jẹ̀ àgbé yẹn tì bọ̀. Mo ti sàn kankan, tọ́lọ́n bá lé APC ló máa wọlé, mi ń ṣe Ọlọ́run. Tọ́lọ́n bá dẹ̀ ní Labour ló máa wọlé, kì í ṣe Ọlọ́run. But lọ́kàn tèmi, Labour yẹn lèmi fẹ́ kó wọlé, torí èmi ń ṣẹgbẹ́ APC. So ẹ wá sọ pé APC ti di president, ìyẹn wà ókè o, a ní problem pẹ̀lú aṣíwájú. Ṣé gbogbo nǹkan tí mò ń sọ yìí, tó bá ipá aṣíwájú ló wà ní Labour, wọ́n máa sọ ju nǹkan tí mò ń sọ yìí lọ, torí aṣíwájú ò lè rí tí nǹkan má dà kó panu wọn, ó máa sọ tiẹ̀. Ibùn ìgbà tí bàbá Ọbásanjọ́ wà ńbẹ̀, Ọbásanjọ́ bá ń ṣe nǹkan tí ò dáa, aṣíwájú nìkan ló ń dúró pé, "No, bàbá, nǹkan tẹ́ ṣe yóò dáa ní báyìí ṣe ìbẹ́yìn náà mọ̀." So bá aṣíwájú di president àwọn Nàìjíríà nìyẹn. Tó ń bá ti fún aṣíwájú, ìyẹn ò kàn wá, a máa dunnú sí ni. Àmọ́ àwọn ẹgbẹ́ Labour àtàwọn ẹgbẹ́ PDP àti NNPP, wọ́n lọ́wọ́ máa lọ sí court, a máa wo ibi tí yẹn máa dé. A ní control, èmi ò lè sọ fún adájọ́ nǹkan tó máa dá, but INEC ti sọ pé aṣíwájú ni president àti gbọ́. Court wọ́n bá ti confirm ẹ̀, ó aṣíwájú jẹ lọ gbé nìyẹn, kò sẹ́ni tó lè gbà lọ́wọ́. So wípé aṣíwájú ṣe president, ìyẹn ò ní kàn wọ́n ará Èkó má pick gómìnà tán fẹ́ àti assembly tán fẹ́. No, aṣíwájú gan mi mọ Yorùbá tó ń pè ní democrat, èèyàn tó nígbàgbọ́ nínú ìjọba ara wa ni, tó mọ̀ pé táwọn èèyàn bá ti lọ tẹ̀ka yẹn, nǹkan tán bá tẹ̀ ní kẹjẹ́ ká announce yẹn. Tàbá tí announce nǹkan tán tẹ̀, àbí ká ti ní kán má lọ, àbí ká lọ kó jàgídíjàgan sọ́run, ìyẹn ló ń fa kí ìlú dàrú. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí ìlú Èkó dàrú. So aṣíwájú bàbá wa Ahmed Bọ́lá Tinubu, àfi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Ìgbà táwọn náà wà lẹ́kọ̀ọ́, bí PDP ṣe ń win ní federal làwọn náà win ní fún Action Congress ní state. PDP ti federal kò dí wọn mú wọn. Wọn sọ pé torí PDP ti win federal, dandan dandan wọn láti win Èkó náà. Ẹ tó bá ṣe yẹn, ìyẹn understand nǹkan tó ń pè lóṣèlú. Èèyàn tó fẹ́ dà lúrú ló ń ṣe báyìí. Any party tó bá wùn kó win federal, any party táwọn èèyàn bá ti mú ní state wọn ni kò ṣe. Aṣíwájú òun náà ti láǹfààní, ó ti benefit from that. Bàbá Ọbásanjọ́ wà ńbẹ̀, aṣíwájú wà. Party oríṣiríṣi ni o. Bàbá wa Jonathan wà ńbẹ̀, aṣíwájú náà tún wà, Fáṣọlá náà wà, bàbá Buhari wà ńbẹ̀, Ambode náà wà. So kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹnìkan ṣe president, ẹnìkan ṣe president. Tó bá ṣe president, ká dúnú sí. Èkó, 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 Èkó ń bínú sí nǹkan rere. Èkó ń bínú sí nǹkan rere. Gbọ́ pé aṣíwájú ti di president, nítorí ìyẹn party ẹ̀ dandan dandan. Táwọn aráàlú bá ti dìbò fún party bàbá wa aṣíwájú, ó wá òkè. Táwọn bá dìbò fún aṣíwájú, ò ní problem pẹ̀lú ìyẹn. Mi tiẹ̀ ní ìdá ti bèè lọ́wọ́ kí n tó mọ̀, nítorí àwọn náà, ìgbà táwọn náà wà lẹ́kọ̀ọ́, àwọn tó wà federal, wọn stop wọn. So aṣíwájú ò ní gbà k'anybody náà stop ẹni tó bá ń ṣòṣèlú ẹ̀ lẹ́kọ̀ọ́. Ìkẹta olóbe bí INEC, oníjìbìtì ni wọ́n, oníjìbìtì ni wọ́n. Àmọ́ Ọlọ́run ọba ó fi Òbí kẹwàá wípé Òbí ọmọlúwàbí ni, ọmọlúwàbí tó jẹ́ Òun ló ń jẹ́ kí Yorùbá dìbò fún l'Ékòó, kí Ìgbò dìbò fún, kí Haúsá dìbò fún. Ìbò Yorùbá ò lè gbóbi wọlé l'Ékòó. Tó bá ṣe jù, wọ́n á rí 20%. But pé ó ní 50% and above yẹn, ìbò gbogbo wa ni. Ẹ má jẹ́ àtẹ́ńbẹ́lẹ̀. Tí ta bá ń tẹ́ńbẹ́lẹ̀, ta bá ń sọ pé Ìgbò, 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 àwọn Yorùbá tó dìbò yẹn gan, inú lè bí wọn wípé sọ àwa tá dìbò, ẹ̀rọ ìpọ́dẹ̀ ní wá, so ìbò tá di yẹn ò matter. Wọ́n á wá tún ṣe ìkà tó jù yẹn lọ fún APC. Kí APC má ṣe yẹn, wọ́n lè ṣèkà fún APC nínú ìbò. APC ní láti ṣọ́ra. So nǹkan tí mo sọ fún ẹ ni pé oníjìbìtì ní INEC, jìbìtì paraku. Máa tó ń pè ní Yakub Muhammed, ẹni tó kàwé dáadáa ni, àmọ́ ó wá sí gbangba, ó sọ pé tá bá ti dìbò, ẹ̀rọ tó ń fi ń ṣe accreditation ó máa ṣiṣẹ́. Tẹ́rọ yẹn ò bá ti ṣiṣẹ́, kò ní síbò. Ó wá sọ pé tá bá ti parí ìbò, àwọn ará INEC àtàwọn agent, wọ́n á ya fọ́tò ẹ̀, wọ́n á send ẹ̀ sí another ẹ̀rọ l'Abuja, so that bá ṣe ń dìbò tẹ́lẹ̀, tó jẹ́ pé tá bá gbé láti ibì kan ká tó gbé dé collation center, àwọn èèyàn máa ti yí gbogbo ìbò. So tá bá ti ń dìbò, tá bá ti ṣetán ní polling booth, a wá gbé lọ sí ward collation center, wọ́n á tún tún gbogbo ẹ̀ kọ. A tún wá gbé lọ sí local government collation center, wọ́n á tún tún gbogbo ẹ̀ kọ. Ok, local government ní ìjọba ìbílẹ̀, wọ́n á tún tún gbogbo ẹ̀ kọ. Àṣẹ tó wá gbé lọ sí state, wọ́n á tún tún gbogbo ẹ̀ kọ sínú another form, a wá gbé lọ sí federal. Ṣe rí ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin yẹn, wọ́n ti change gbogbo result tó wà ńbẹ̀. Ìyẹn ni INEC fi sọ pé bá ṣe ṣe lọ́ṣun, tá ṣe l'Anambra, tá bá ti dìbò, ibi tí a ti dìbò yẹn wọ́n máa ti gbé kinní ẹ̀ sí orí afẹ́fẹ́. Kò sẹ́ni tó lè yí mọ́, torí tó bá ti yí, tá bá ti compare pẹ̀lú nǹkan tá a rí. Nǹkan tí mo yí sọ pé àwọn INEC oníjìbìtì ni wọ́n. Ǹgbà tá a dìbò tán lọ́tẹ̀ yìí, ìbò mẹ́ta la dì. Ìbò tó ń bọ̀ yìí, ìbò méjì la máa dì. A dìbò honourable ti rep, a dìbò senate, a dìbò president. Tí wọ́n bá ya fọ́tò result, tí wọ́n bá send ti House of Reps, ó wọlé sàbújá. Tí wọ́n bá ya fọ́tò, tí wọ́n bá send ti senate, ó wọlé sàbújá. Tí wọ́n bá ya fọ́tò, tí wọ́n bá send ti president, kò wọlé ní gbogbo Nàìjíríà. Ṣé jìbìtì kan nìyẹn? So ọ̀dàlẹ̀ ní INEC, ọ̀dàlẹ̀. Mo lè sọ lójú professor, ọ̀dàlẹ̀ paraku. So báwo ni a ṣe máa dìbò mẹ́ta lójú ẹsẹ̀, àti ìrìn kúrò ńbẹ̀, a dẹ̀ upload di méjì, ó wọlé, ẹyọ kan tó kù ò wọlé? So ìgbà tí Mahmood tó dẹ̀ ti ṣe yẹn, ó tún wá padà wá lọ́tẹ̀ yìí. Ó ní ká má bínú tàná o, èyí tó máa dẹ̀ wá tún ṣe lọ́la, òun á ṣe dáadáa o, kò ní sí jìbìtì ń bẹ̀ o. Ah, excuse sir, ṣé àwa náà á dẹ̀ gbọ́? A ní gbọ́ nǹkan tó sọ. Ẹni tó bá gbọ́ nǹkan tí Mahmood ń sọ, ó máa fẹ́. Àmọ́ òfin Nàìjíríà ti ní òun ló máa ṣètò ìbò, so a máa bá ṣètò ẹ̀. Àmọ́ pé a máa lọ síbẹ̀ yẹn, a máa débẹ̀, gbogbo ìwà ọ̀dàlẹ̀ tó wù last time yẹn, á tún wù. A ti dúró dè, a ti dúró dè. So pé ìbò eléyìí ó máa yà ẹ ẹ ẹ ẹ ẹ ẹ mọ̀ pé tó bá gbára léèyàn tó wá já ìkulẹ̀ láì jẹ́ pé ó dira, mọ̀ pé ó bá ẹ lábo ni. A ti rí nǹkan tó lè ṣe, kò ní bá ẹ lábo mọ́. A máa dira fún, a máa dúró dè. A lè win o, a lè lose o, ó kù sọ́wọ́ Ọlọ́run, ó kù sọ́wọ́ àwọn aráàlú. But a máa sọ tiwa torí a kì í ṣẹrú, ọmọ ni wá. A máa sọ tiwa, àwọn ẹgbẹ́ tó kù náà á sọ tiwọn, kò sí ìjà nìyẹn, kò sí ìjà. But àwọn ọmọ Lagos Island àtàwọn ẹbí tó lórúkọ, tó lórúkọ, tó lórúkọ, bí wọ́n ṣe ń ṣe fáwọn Rhodes Vivour yẹn, tí wọ́n filẹ̀, tí wọ́n ò sọ̀rọ̀, ìṣe ni wọ́n ń tẹ́ pẹpẹ nǹkan burúkú tó máa ṣẹlẹ̀ sáwọn náà lọ́jọ́ iwájú, torí àwọn náà máa gbàpótí lọ́jọ́ kan.
Ẹni tó bá gbàpótí yẹn bóyá ó máa fẹ́ ẹni tí ò ń ṣe Yorùbá, wọ́n tún lò láti fi dá àwọn náà dúró. Ẹ̀pẹ́ lèmi ti wá o, mi wá láti Lagos Island, àmọ́ ọmọ ìbílẹ̀ Èkó ni mí. Tó bá ṣe fún yàn ní Lagos Island, mo ní láti dìde kí n sọ tẹnu mi pé nǹkan tẹ́ ń ṣe yẹn ò dáa. Tó bá ṣe fún yàn Badagry, mo ní láti ṣe the same thing. But àwọn Lagos Island tó kàn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, wọ́n sọ̀rọ̀. Ọ̀rẹ́ mi Babátúndé Gbàdámọ́sí láti Ìkòròdú, ìyẹn ti ṣe fídíò lánàá wípé nǹkan tó ń ṣe wrong o. Gbogbo wọn tí ò tiẹ̀ ń ṣọmọ Èkó náà ń ṣe governor o, tá à ń dúró tì wọ́n o, tá à ń gbá wọn, tá à ń párùkù tì wọ́n, tá à ń gbé wọn gẹ̀gẹ̀. Ó dẹ̀ wá di kíkan lára wa tájọ́ ọmọ Èkó, a fẹ́ gbà àpótí ńsìn. Ẹ wá sọ pé a kì í ṣe Yorùbá mọ́. A dẹ̀ ti di Ìgbò, a ti di Gàmbàrí. So bí kíní ẹ ṣe wà nìyẹn. Ẹ jẹ́ ká gbàdúrà kí Èkó lè tùbà, kó má sí jàgídíjàgan. Àwọn tó ń pinlẹ̀ jàgídíjàgan, ká bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ kí ètò ìbò lọ wọ́rọ́wọ́. Ẹni tó bá win, ẹni tí ò bá win, kí yẹn tún lọ dira kó padà wá ní ọdún 4. Nǹkan tó ń pè ní democracy nìyẹn. Ṣé democracy tá a bá ti ń ṣe, tá a sọ pé a fẹ́ kúrò ńbẹ̀ mọ́, a fẹ́ kúrò ńbẹ̀ mọ́, a fẹ́ kúrò ńbẹ̀ mọ́, ìyẹn ò ń ṣe democracy mọ́. For 24 years, táwọn èèyàn bá ti gbà wá láyè fún 24 years, ẹ jẹ́ ká sọ pé ẹ̀yin èèyàn, ẹ ti gbìyànjú. Ẹ bá tiẹ̀ ní ká máa lọ sìn, kò sí problem, a tún padà wá lọ́jọ́ mi. Àmọ́ pé àwa la máa wà ńbẹ̀ títí ọjọ́ ayé yẹn, ìyẹn máa di rògbòdìyàn o. Kọ́lọ́run má dé kóru o. Kọ́wọn ọba náà dìde. Ẹlẹ́yàmẹ̀yà tá à ń ṣe, kán sọ fún àwọn èèyàn, à nídìí ẹ̀. Èkó ń kó èrò mọ́ra ni, Èkó ò kì í yàyàn.